Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣe rí ọ̀rọ̀ ọmọ alára gbígbẹ yìí? Ọ̀rọ̀ méjì mo fẹ́ sọ. Àáfàá kan tí ó máa ọ̀rọ̀ olórí àṣírí mo wá sọ o, bọ́ mo rí fídíò kan, àáfàá kan tí àáfàá Akeem, ẹ̀hẹ́n, àáfàá Akeem Ọlárìnwájú ẹ̀rìn, ẹ ṣeun jàre. Àwọn èèyàn ẹ̀ ní ṣíà, Ọlárìnwájú ẹ̀rìn ò lè ṣíà, ó tún fún mi ń star, ẹ ṣe. Àáfàá Akeem tó máa ń wé láwà nìyẹn. Àáfàá Akeem, tẹ́ ẹ bá ń gbọ́, mo fẹ́ wájà ni o, mo fẹ́ wájà yín. Gbà míì wà, mo máa ń dìídì wájà ni lẹ́kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bọ̀, kò pọ́nú kí n wájà, wọ́n máa ń sábà wájà mi ni. Ṣùgbọ́n lẹ́yìn ní mo fẹ́ wájà àáfàá Akeem. Àáfàá Akeem, ṣé èmi ò rò pé wọ́n máa ń wé láwàní méjì o. Tí wọ́n bá wé láwàní, wọ́n máa ń fi etí sílẹ̀. Ẹ̀rín Ọláríwájú, thank you jàre. Mò ń kọ́ yín bí wọ́n ṣe máa ń wé láwàní. Ṣẹ́rí tí wọ́n bá wé láwàní, ẹ lọ́wọ́ àáfàá Labib. Kò sí bí láwàní àáfàá Labib ṣe máa tóbi tó, wọn ò ní wé tí mọ́. Ìdí tó fi ní wé tí mọ́ ni pé etí yẹn á lè máa gbọ́rọ̀ tí àwọn èèyàn bá ń sọ. Kí ló mú mi sọ̀rọ̀ yìí ni pé àáfàá Akeem, ẹni alájà Lizzy Anjorin, Lizzy kì í ṣe alájà. Ṣé èmi ò lè béèrè pé ṣé tí ń dùn yín ni? Ó ní kẹ́ ẹ má pòun ní alájà mọ́. Ṣé ká máa béèrè lọ́wọ́ àwọn àáfàá pé ṣé etí ń dùn yín ni? Àbí ìyẹn jẹ́ alájà? Ẹ àáfàá Akeem, ṣé ìyẹn máa jẹ́ alájà á máa ṣerú eléyìí? Èmi ń béèrè ni o, torí mo ní mo fẹ́ wájà ni o, torí tẹ bá ti fèsì mí náà kó bòyìn. Àáfàá Akeem, ẹ máa wò, ẹ wá gbọ́, ẹ wá gbọ́. Ṣé ìyẹn máa jẹ́ alájà? Ká tiẹ̀ sọ pé wọ́n ń pèèyàn ní alájà, ṣé alájà ló máa ń ṣerú eléyìí? No, ìyẹn kọ́ mo fẹ́ lò. Ẹ bá mi pa àáfàá Akeem, ẹ bá mi pa àáfàá Akeem. Èèyàn ní ẹ má pè òun ní alájà mọ́ nítorí kò ṣiṣẹ́ àdínì. Wọn tó bá ní alájà lẹ́ni yẹn o, iṣẹ́ ẹ̀sìn, iṣẹ́ àdínì ló yẹ ká máa bá lọ́wọ́ wọn. Wá ní ìyá àdínì. Òun náà wá rí i pé nǹkan kan ń pè ní alájà ó ju òun lọ. Ó ní ẹ má pè mí ní alájà, òun prefer mamaláwo. Àbí ṣé àáfàá yẹn òun gbọ́rọ̀ ni? Ṣé wọ́n lè máa pèèyàn láàlájà kó máa ṣerú eléyìí? Ẹ wò.
Stop bullying me and my family. Stop bullying me. Amẹ̀bọ this lover láti èyí lọ, ó jẹ wúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó dàgbùtàn jẹmọ̀jẹmọ̀, ó dà láyé lọ, ó gbọ́jọ́ kú o.
Dúró, ẹni tó ń pínkú fáwọn èèyàn orí ẹ̀ ò pé. Lizzy, wàá máa pínkú fáwọn èèyàn. Àáfàá Akeem, ẹ̀yin mo bá dọ̀rọ̀ Lizzy kan mo fẹ́ bẹ́. Ó ní kẹ́ ẹ má pè òun ní alájà mọ́, à ń bá alájà ń di ṣẹ́rẹ́. Lizzy, mo wá gbèjà ẹni jàre. Kí lẹ fẹ́ gbà nínú alájà tẹ́ ń pè? Èèyàn ń lu adúró ṣẹ́rẹ́ yìí, ó ẹ gbọ́ ni. Ṣé tí ẹjọ́ láwàní kúrò ní etí ẹ fi sókè etí, òkè etí ló máa ń wé láwàní sí, wọn ń wé tí mọ. Ẹ gbọ́.
Wà lábẹ́ Amẹ̀bọ Gistlover, ó gbọ́jọ́ kú. Ìṣẹ̀dá tó wà lábẹ́ Amẹ̀bọ Gistlover, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń gbèjẹ, àtàwọn tó ń ṣiṣẹ́ fún ẹ, àtàwọn tó ń ṣiṣẹ́.
Àáfàá.
Akeem, tẹ ẹ bá máa wí sìn, ẹ bá máa wí sìn. Gọ́tà ẹ máa ní ẹni wọ́n ń bully ẹ̀. Ṣé èmi bully ẹ̀? Àbá Akeem, nígbà tóun bully èmi tó ní mo gba monetization, ẹ máa sọ̀rọ̀. Tẹ́ bá máa wí, tí gbogbo yín bá máa wí o, ẹni wọ́n bully ẹ̀. Ṣé èmi bully ẹ̀ kó tó ní mo gba monetization o, tí mo dẹ̀ gba monetization? Torí ẹ̀yin ò mọ̀ pé bully ni. Nǹkan tó ní ni pé first attack ló máa ń ní. Torí tó bá ti gbé fún ẹ, tó bá ti sáré wábẹ̀ yẹn, má filẹ̀ o. Máa gbọ́ o, tó bá ṣe ń jáde máa kó bò ó. Wọn náà wọ ọjọ́ náà lọ́hùn á ní ah, tí n bá rọ́ọ̀lù ẹ̀ wá kéwà èmi ah. Abá Akeem, ẹ̀yin mo kàn ní kí n já yẹn sí. Ẹ má pè ní alájà mọ́, ẹ má pè ní ìyá Ṣàngó. Tẹ́ ẹ bá pè ní ìyá Ṣàngó, ẹ pè ní ìyá Ṣẹ́rẹ́, torí ẹ̀yin sọ̀tì àwọn alájà tó ní àlàáfíà ẹ́, àwọn alájà tí wọ́n tó ń jẹ́ alájà gangan, á ní mọ̀ yàtọ̀ nínú wọn. Á máa wò ó pé bóyá nǹkan tó ń pè ní alájà, irú nǹkan báyìí ni.
Ṣẹ́kù àtàwọn tó ń gbàgbọ́ sí fún ẹ tọmọtọmọ wọn. Ẹgbọ́jọ́ kú nílé ni o. Ẹsẹ̀ màálù ló fi rìn lọ sí
Ẹ Àbá Akeem, nítorí kẹ́ ẹ tó sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ fún ṣe rí Lizzy, òun gangan ni bully. Ẹ̀yin ò mọ̀ o. Ṣé mọ̀ pé orí social media lẹ́yìn ti mọ̀ ẹ́? Tí wọ́n bá ń wá definition of bully, ṣé mọ̀ pé kíyàn máa gúnyàn lábẹ́rẹ́, kẹ́ni ẹ̀ ó tún wá máa pariwo pé àwọn fẹ́ pa mí o, òun ló dẹ̀ ń gúnyàn lábẹ́rẹ́, òun ló ń gúnyàn lábẹ́rẹ́, òun náà ló dẹ̀ máa pariwo yéè, wọ́n fẹ́ pa mí o, yéè, wọ́n ti fẹ́ pa mí o, òun ló dẹ̀ ń ṣèkà. Àbá Akeem, tí ń nìyẹn, torí ẹ̀yin ò ẹ̀ẹ́dá kan mọ̀ ní tí ẹ̀ mọ̀ yàtọ̀ nínú ọ̀tún àtòsì. Ẹ má bínú o. Ṣe mọ̀ pé ńgbà Yorùbá Nation náà bẹ́ẹ̀ ṣe máa ń fẹ̀ fún nìyẹn, torí ẹ̀ mọ̀ yìí tó wà rí nǹkan tó wà realistic, right, àti yìí tó wà realistic. Ṣé mọ̀ pé bí ìbáyìí làwa náà jókòó síta ní ẹ̀yin tẹ̀ ń fẹ̀ fún Yorùbá Nation yìí, ṣé mo kàn wò ó pé ẹlẹ́yà wà nínú yín tó ní ìyẹn ò dákan mọ̀nà. Oníláwà nínà ní afẹ́gbálẹ̀ bàbá wa, ilẹ̀ bàbá yín ò lẹ̀ ń gbà. Torí ẹ ń wòye sí nǹkan tí à ń sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbalẹ̀ bàbá gan, ẹ̀yin gan ò dáa. Kẹwàá nù Nàìjíríà ó better fún yín ju kẹ́ni ẹ fẹ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀ lọ, nítorí tẹ́ ẹ bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ máa para yín tán ni. Orí ibi tèmi wà ní àná nìyẹn, ibẹ̀ náà mo dẹ̀ ṣì wà. So Lizzy, ẹ pè ní ìyá Ṣàngó àbí ìyá Ṣẹrẹ ẹ? Ok, ìyá Gbóǹkan. Ok, wọ́n tún ní ká ẹ lè pé ìyá Gbóǹkan, pé gbogbo Gbóǹkan yẹn náà olóògùn ni. Ẹyẹ tó wá sọ kó tó ní kẹ́ ẹ má pòun lálàájà mọ́, èmi mọ̀ ni. Sórí nígbà tó ní òun jẹ́ àlájà, kí ni Àlìfùlání fi jẹ yẹn náà? Àfa Àlìfùlání, kí lè fi jẹ náà? Bọ̀rọ̀kìnní. Àfa Àlìfùlání gan, wọ́n tètè ya gba bọ̀rọ̀kìnní lọ́wọ́ ẹ̀ pé eléyà tójú tẹ̀sí. Àfa Àlìfùlání wá lọ gbé fún obìnrin kan ń bàdàn pé eléyìí bọ̀rọ̀kìnní by mistake ni. Èmi ẹ fẹ́ rí, èmi ti ṣẹ́rí ọ̀rọ̀ tèmi bá ti sọ ẹ́, a máa padà wá wà bí a máa count ẹ̀ pé bó dẹ̀ ṣe sọ nìyẹn o. Torí ṣẹ́rí tí wọ́n bá ní insight, yẹn máa ní insight kó tó sọ̀rọ̀, wàá kọ̀ wó pé ṣé kinní yìí bó ṣe kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn psychologists kò ń ṣe pé wọ́n ríran, wọ́n á kọ̀ wó pé insight, wọ́n á wò pé ṣé kinní yìí, eléyìí, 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 ìyẹn nìyẹn. Ṣé nígbà tí ó ń jẹ́ bọ̀rọ̀kìnní Tí wọ́n fi joyè. Àní Lizzy ní nǹkan tí ó máa ń gbé kọ́ ṣọ́ọ̀bù ẹ̀. Ìtàn. Ẹ̀yin ará Kútọ́nù, ṣe mọ̀ nǹkan tó ń pè ní ìtàn? Ìtàn. Oògùn ló ń ṣe kùrà. Oògùn. Oògùn abẹnugọ̀ngọ̀. Anyway, Lizzy ìyẹn kọ́ mọ àáfàá kí mẹ́yìn kọ́ mọ wá bá. Olórí àṣírí ni mo wá bá. Olórí àṣírí àti Lizzy ló wà ń ta báyìí. Olórí àṣírí, ẹ jẹ́ ṣe mọ̀ pé ẹ̀yin máa ń sọ̀rọ̀ gan. Ṣe rí the only mistake tí ẹni tí Lizzy bá bú tó lè ṣe, òun ni kí wọ́n máa claim posh ẹ́, kóun wá máa lo missile, kí wọ́n máa wò ó pé, "Ah, irọ́ o, irọ́ o." Mistake tó lè ṣe nìyẹn o. Sọ́rí bó bá ṣe wá, tó bá ṣe gbé wá, gbé fún wàá gbé fún times 10. Sọ́rí tó bá ń gbé fún bẹ́ẹ̀, ó máa padà sá. Mò ń jẹ́ yín ni o. Ṣẹ́rí, mo gbọ́ first show tí olórí àṣírí sọ tó kọ́kọ́ ṣe. Ẹ̀dá kan ní Lizzy, ẹ̀dá kan ni tó yẹ pé nǹkan tí wọ́n ń pè ní lára problem ènìyàn o. Ìlara kẹ̀dẹ̀rẹ́ tẹ́ ẹ rí yẹn, ó máa ń jẹ̀yàn ni, ó máa ń jẹ̀yàn bí iná ṣe ń jẹgi, bó ṣe máa ń jẹ̀yàn nìyẹn. Ìlara ló ní. Ó wá believe pé gbogbo àwọn tí wọ́n bá bá ọ̀tá òun ṣe ẹ́, ọ̀tá òun ni wọ́n. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ. Ibi tí problem yìí ti wáyé, tí ọmọ burúkú yẹn tó bá fẹ́ bú ẹ, ṣé bí wọ́n ló ṣẹ̀, á wá gbé ọmọ yín ṣépè. Òun lèmi fi máa ń béèrè pé gbogbo àwọn ọmọ tó ń gbé ṣépè yẹn, ó gbé eléyìí ṣépè, oníkélé ikú, oníkélé rọrùn, iyì tí wọ́n gbé dání, ṣé o mọ nǹkan tó máa ṣe ni Lizzy? Ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Olórí àṣírí wá ní, olórí àṣírí wá ní, ah, ẹ̀ ń wá kíjà parí. Ṣé rí tí wọn bá wá kíjà parí nínú first video tẹ́ ẹ kọ́ ṣe ni o, ẹ ti kọ́kọ́ understand nǹkan kan pé ìjà parí láàárín àwọn wo, láàárín àwọn wo. Ẹ understand each individual. Ẹ kọ́kọ́ wò pé ta lè ṣù nínú àwọn méjèèjì. Mo gbọ́ wáàsí Lizzy kan, ẹ wá gbọ́ wáàsí ẹ ìyẹn, ó dàbí ṣé bí mo download ẹ̀ sí ibi kan. Ó ń sọ̀rọ̀ ń pa, ó ní ẹjẹ́ ń sọ, màá sọ. A ní kó sọ. Mo jókòó, mo ní ó yá sọ. Ó ní ẹ̀rí, ó ní nígbà tí Fọlá ní oyún first born ẹ̀, nígbà tí Fọlá ní oyún first born ẹ̀, ah, nǹkan ti tán lọ́wọ́ Mr. Lawal. Gbàtí nǹkan wá tán lọ́wọ́ Mr. Lawal yẹn, ẹ́ ah, mo á wò ó pé wọ́n wá bá mi pé nǹkan ò sí mọ́, pé ah, pé ẹ àwọn ní àwọn kọ́ làwọn lóyún. Òun ní ó ti ní ẹ̀yìn lẹ́yìn lẹ lóyún, ó ti ní ẹ̀yìn lẹ lóyún, ẹ máa gbà náà ni. Mo á wò pé nǹkan tó wáyé mi tó sì ń bá fún mi tí Lizzy ò tiẹ̀ tí gbẹnu bá pé ok, ó wá ní à pàtó ti lẹ́yìn lẹ lóyún yẹn, ẹ máa gbà náà ni. Ẹ ìwọ wá gbé mọ́tò, ẹ mọ́tò kan ló ń lò tẹ́lẹ̀, ó wá gbé fún. Wọ́n ń béèrè pé ó gbé fún, kó gbé fún Fọlá àskíní. Ẹ má gbàgbé pé gbogbo time yẹn náà, ó ń fẹ́ ó ń dó Mùnírù. Ẹ jẹ́ ń lo language ẹ permit mi bẹ́ẹ̀ kó lè yé yín. Ó ń dó Desmond torí nígbà tí Alfulani, àbá Alfulani fi ń jẹ bọ̀rọ̀kìnní, Desmond wá, òun ni wọ́n fi ṣe chairman of the day, nítorí pé ẹni tí Lizzy ń bá sùn gbà yẹn ni ó ń bá Desmond sùn, ó ń bá Muniru ọmọ onílẹ̀. Gbogbo time tó ń bá Muniru sùn ló ń bá Desmond sùn, ló ń bá, kí ló ń pè é, Lizzy, rán mi létí, ọmọ òṣì, rán mi létí jọ. Desmond, Muniru àti Lati. Àti Lati, can you imagine? Okay, nísìnyí ó fẹ́ máa claim pé èmi ni ìyálé, ah, mo ti mọ̀ tipẹ́. Meanwhile, nígbà tí ariwo òfọkọlọ́kọ òfọkọlọ́kọ tó ń rojọ́, tó ń ṣàlàyé, a ní, ah, kí ló dé tí wọ́n ní, kí ló dé tó ń fẹ́ ní ọkọ ọlọ́kọ? Ó ní, ah, ìdí ni pé ó ti ṣoore fún mi ńgbà kan rí. Wọ́n ní, ah ah, tó gbogbo ẹni bá ti ṣoore fẹ́yàn ń sìn yàn gbọ́dọ̀ bá sùn ni. A ní nítorí pé ó ti ṣoore fóun, ó ti ṣoore fóun tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ wo lọmọ yìí ń sọ? Ọ̀rọ̀ tó ò sí ọpọlọ ń bẹ̀ wo lọmọ yìí ń sọ? Ó ṣoore fún ẹ, gbà tó wá ṣoore fún ẹ, o gbọ́dọ̀ fẹ́ ni. Ká tẹ̀ wá wò pé ó ní ẹ òun ti mọ̀ tipẹ́, torí ẹ Fọlá ni ó fẹ́ gbà òun lọ́kọ. Wàá kọ̀ wá, wàá rí gbogbo ọ̀rọ̀ ẹ̀ pé ọ̀rọ̀ wèrè ni, ọ̀rọ̀ wèrè ni Lizzy máa ń sọ gbogbo ìgbà. Èmi dẹ̀ ń sọ fún yín, ìjọ kan lẹ máa jáde dání, ah, mo rí Lizzy, ó kàn bọ́ṣọ́ lẹ̀ ní ó ń sáré lọ. Èmi ń sọ fún yín tó ló ti ya wèrè. Wọ́n rí fídíò olórí àṣírí, olórí àṣírí fẹ́ fúnra wọn ní ẹ̀ ń fúnra yín ní hypertension lórí ọ̀rọ̀ Lizzy. Ẹ ṣẹ́rí bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe wà yẹn kò gba kólekóle. Ẹ jókòó, ẹ wá máa tó ní series, bóyá èèyàn ò mọ̀tọ́ ẹ̀ máa fún yín. Ẹ tẹ́ bá lọ ṣe pọ́ọ̀ṣì fún ọ, máa rọ́ yín ni o. Ẹ má ṣe pọ́ọ̀ṣì fún ẹ kó bó seriously. Èmi ò ní ká ẹ má jà o, but mò ń sọ fún yín, mò ń fún yín techniques. Lára nǹkan tí ó fi máa ń rọ̀wọ̀n èèyàn táwọn èèyàn ní, ah ah, ẹ bá ń gbé picture yẹ, ẹ bá ń gbé picture bàbá ẹ bá ń gbé picture. Ẹ wò, tẹ́ bá lọ play pọ́ọ̀ṣì lásán, á máa fi yín pa lọ ni o. Ṣárí bó bá ṣe ń gbé wá fún yín, ẹ̀yin ẹ máa gbé fún double double. Ẹ̀yin náà ẹ wo, ẹ wo nísìn, ẹ wo, ẹ ń jẹ́ kó jẹ́ kẹ́ ẹ máa pariwo, ẹ ń jẹ́ kí ọmọ yẹn kó jẹ́ kẹ́ ẹ máa pariwo. Adániwáyé ò dẹ̀ dá yín bẹ́ẹ̀. Ẹ máa gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ wo, ẹ wo, ẹ wo.
Ayé ṣe lọ sọ fún Lizzy pé kó fi àwọn tó ń bú láti ṣọjọ́ ìsílẹ̀ ẹ̀ ẹ́ enjoy àbí.
Ẹ dúró, ẹ dúró lórí. Ṣárí bó bá ṣe ń. Mò ń já yín sí.
Get out from my lane.
Ah, okay.
And keep the motherfucking mouth shut.
She will not get out. Ah, olórí, ẹ dúró. Ẹni ẹ mọ̀ pé nǹkan kan wà. Ṣárí ní àná, ariwo tó máa ń pa ni pé, ah, wọ́n fi mí gba monetization, èmi ò gba monetization rí, èmi ò gba monetization rí. Ṣé mọ̀ pé mi mo máa ń wò ni, torí mo mọ̀ pé irọ́ ló ń pa.
On me.
Ó ní wọ́n fi mí gba monetization, ah ah, wọ́n fi mí gba monetization. Ṣe rí Lizzy, òpùrọ́ kan ni. Gbàtóyà nígbà tí wọ́n lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá, ẹ wo kí wọ́n gbé ẹjọ́ monetization lọ sọ́dọ̀ ọlọ́pàá pé wọ́n ń fòun gba monetization. Àwọn yẹn náà wọ́n ní, "Ah, ìwọ náà ń gba monetization." Meanwhile, Káwọn yẹn tó sọ pé òun náà ń gba monetization, máa gbọ́ o. Sórí bí ọ̀rọ̀ monetization, ṣó mọ̀ pé èmi mọ bó ṣe bẹ̀rẹ̀? Mo ní, ah, monetization, ṣé o ò ní máa gbà báyìí? Torí àwa ti rí òye, àwa ti rí insight pé at least tó bá ń gbà wá mọ̀ pé ó ń ṣe ń bẹ̀, pé òun ló fẹ́ ṣẹjọ́. Tó bá dẹ̀ ń gbé léyìí, á compliment. Tí n bá purọ́, ó má dà fún mi. Ó ní, ah, mo ò nídìí ẹ̀, ah, mo ò nídìí ẹ̀. Meanwhile, ìdí tó jẹ́ kémi fi set up ẹ̀ nìyẹn o. Ṣẹ́gẹ̀tì ń sìn pé ok, ìwọ ò nídìí monetization, ok, ìwọ ló máa rojọ́ lọ. Bóyá ṣẹ́rí ngbà tí mo máa bí ṣe set up ẹ̀ báyìí, the following week, àwọn ọmọ oró wọn bá strike ẹ̀. Ṣẹ́gẹ̀tì ń sìn. Ṣùgbọ́n ngbà yẹn, ó wá yà mí lẹ́nu ńgbà tó wá wá tó ní, "Ah, ẹ má yẹ kí ìyá yìí jẹ mí gbé." Wọ́n ní, "Ah, ìyàwó, ah, kémi náà tiẹ̀ máa rí monetization, mo ò rí gbà. Ẹ wo owó kan wà ń bẹ, mo ò rí gbà." Mo ní mi ò mọ̀ ń pa ẹ̀. Mò ń já yẹn ṣẹ́rí yìí tó ń jáde lójoojúmọ́ yìí, tó ń jáde lójoojúmọ́, ó ń gba monetization ni o. Mo ní mo ò mọ̀ ń pa ẹ̀ náà. Ah, ó bá rán lọ́ọ̀yà sí mi, barrister kan wà. Barrister bá ní, ah, mo máa fẹ́ kẹ́yìn méjèèjì jà. Ah, èmi kẹdẹrẹ, mo ń jà, mo ń wá jà, ṣùgbọ́n tí bá rí jà, mo máa ń jókòó tì ní. Mo ní, ah, barrister, ṣé mo fẹ́ purọ́ fún yín ni? A ní mo ò gba monetization ni ẹ̀. Meanwhile, olórí, ẹ máa gbọ́ ẹ nídìí láti ṣe ọmọ wèrè yìí o. Before kó tó wá fún monetization, ṣé mọ̀ pé at a point, ṣé mọ̀ pé tíyàn ò bá mọ ibi tíyàn ń lọ, ibo nìyẹn máa ṣe? Á padà síbi tí ó ti ń bọ̀. Mo bá wò pé gbogbo àwọn ìjà ìjà, ó kàn ń jà bí wèrè, ó ń jà bí wèrè, ó ń jà bí wèrè. Ah, ó dẹ̀ ti sún èmi, èmi dẹ̀ ń wò. Àṣéǹgbà yẹn, èmi ò mọ̀. Ó ti lọ bá mọ́mí Anamáyọ̀ wá pé, ah, kó ṣe ṣó fún P&P. Ah, mọ́mí Anamáyọ̀ ó ní, ah, P&P báwo? Ah, ẹni tó ti ẹ̀rùn ẹ lọ́wọ́, tó dúró tiẹ̀ ńgbà tí gbogbo ayé sá fún ẹ. Ah, ó ní ó gba monetization òun ni. Ah, ó gba monetization ẹ kẹ̀. Meanwhile, nígbà tó ń sọ fún lọ́ọ̀yà barrister pé, ah, ó gba monetization, mo ní mo ò gba monetization, ẹ̀rí dà? Kó lè mọ̀ pé monetization kọ́ ó, ó kàn fẹ́ wá fún mi nájú. Ó dẹ̀ rò pé bí ẹ mo easy ni, kò dẹ̀ mọ̀ pé mi gan mo ò gbádùn bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. Ah, olórí àṣírí, mo ń fún yín ní breakdown ni o, breakdown mo ń fún yín o, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ́ adániwáyé rán èmi sẹ́yìn ni o, kí n fún yín breakdown. Ẹ wo tí wọ́n bá àwọn kan máa ní, ẹ má worry, ẹ ti jù yẹn lọ, ẹ jẹ́ ń já yín, ẹni ẹ̀ jù lọ o. Ṣẹ́rí the more tí mo bá ṣe ní ẹ ti jù yẹn lọ, tó bá dì yín lọ́wọ́ mú, òun á máa ṣe kí ni? Á máa kó bò yín. Wọn ò ní lè lọ bóun pé, ah, ah, Lizzy, ó ti jù yẹn lọ. Wọn ò ní lè bá, torí wọ́n mọ̀ pé ọmọ wèrè ni. Ìgbà míì gan wà, ó lè jẹ́ òun ló máa dọ́gbọ́n rán ẹlòmíì sí yín gan wá ní, ẹ má dá lóhùn, òun á máa kó bò yín. Àfìgbà tí message yẹn wà, ọmọ òpùrọ́ mọ́, ó ní, ẹ má yẹ kí kémi náà tiẹ̀ máa rí nǹkan kan, ẹ má yẹ kí ìyá yìí jẹ mí gbé. Monetization billionaire èlò ní Facebook, ẹ máa wọn bá ń pè monetization ni. Gbà míì wà bí a 0.111 cent.
Ẹ mọ̀ pé accumulated figure ní monetization yẹn. Ó ṣe fídíò eléyìí, wọ́n wò eléyìí wò, ó máa accumulate. Ìyá olórí, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Kí má jẹ́ kí ìyá ẹ jẹ́ gbé lórí monetization. Mo ní ẹ, mo ní Ọlọ́run rí inú mi o, mo ò gba monetization. Tí bá ó tún ní à, ó ní ẹ̀mọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní tó bá yẹ pé percentage, ó tún fi mí sórí percentage, pé percentage, pé èyí tí ń bá máa gbà, kí n máa sọ percentage tí ń bá máa gbà. Àbí wèrè lọmọ ìyá ni mo ò gba monetization.
Ìwọ gan mọ̀ ó.
Ẹ dúró olórí, ẹ̀yin gan ẹ ní sùúrù jàre. Mo ní mo ò gba monetization. Gbà tó dẹ̀ máa ṣe ṣó bá dé, ẹ mọ brọ́dà mi àtìgbà yẹn, brọ́dà mi àtijọ́ yẹn. Máa wò pé ọmọ yìí ó fẹ́ tẹ́ o. Bẹ́ẹ̀ ni lọ́ọ̀yà náà ń sọ pé mo fẹ́ kẹjà. Ṣẹ́rí èmi kẹ̀dẹ̀rẹ́, èmi ò ń jà lọ títí bẹ́ẹ̀ yẹn. Tá a bá ti sọ, àti sọ, àti kúrò ńbẹ̀. Ṣùgbọ́n òun ló fẹ́ jà kó pààyàn pé lágbáyà gbọ́dọ̀ kú ni, tàmẹ̀dù gbọ́dọ̀ kú náà. Ó ti gbọ́kọ́, ó ti gbọ́kọ́, Ọlọ́run ti dẹ́ ẹ láre, ilé ẹ lọ́kọ́ ń sùn. Ọlọ́run ń dáyàn láre jù bẹ́ẹ̀ náà lọ lẹ́yìn tó gbọ́kọ́.
Òun máa gbé ẹ̀mí.
Ẹ dúró, ẹ dúró, olórí àná, ẹ dúró. Ṣé ní ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tó ní leave Lizzy Kẹ́hìndé, àbí orí dádì ẹ̀ dàrú ni, àbó ń ṣinú ni? Kẹ́hìndé Gani o, àbí ṣó ó mọ bẹ̀rẹ̀ ìjà yìí ni? Ẹ́ ìbẹ̀rẹ̀ ìjà ní pé nígbà tí mo wá jáde, mo bá ní kódà mo tún ní Mrs. Lawal, ṣé mo pé bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ Mrs. Lawal, ẹ̀mẹ́ta ni mo jáde pé mo ń gbọ́ monetization yìí, ó ṣà ń kó bò mí. Mo ní tí n bá bẹ̀rẹ̀ mo ò ní dúró. Mo tiẹ̀ wá fi oṣù kan dúró. Ṣé mo nǹkan tí ó ṣe ń gbà tí mo fi oṣù kan dúró? Ó tún lọ ń flag page mi. Ẹ gbọ́, ó tún lọ ń flag page mi. Tí mo tẹ̀ wá wò pé jẹ́ ń ṣe ọmọ yìí lẹ̀. A ní mo fi oṣù kan sílẹ̀, ó tún flag page mi. Mò ń já ẹ sí ni o, má filẹ̀ o. Tó bá ti filẹ̀, ó máa máa gbá ẹ lọ ni o. Ó yá, olórí, ẹ sọ̀rọ̀.
Èmi ò ń ṣe bàbá lábúlé o. Bàbá tó ju bàbá lábúlé lọ ni bàbá mi. Ọba tó ní kí n máa jó lọ, òun dúró tì mí dígbà. Àtìlẹ́yìn kojú.
Olórí àṣírí kò ń lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ fi ọba tó dúró tì yín lẹ̀, bó bá ṣe gbé fún yín, èmi mò ń já yín sí yín o. Mo mọ̀ pé adániwáyé wà lẹ́yìn yín, fine. But ṣẹ́rí eléyìí, fracas lélẹ́yìí. Ṣẹ́rí gbogbo babalábúlé ẹ̀yẹ, ẹ wò, ẹ gbàgbé babalábúlé. Ṣebí lẹ́yìn babalábúlé ló lọ jalè ń dùn mọ́ta. Ẹ wo, ẹ gbàgbé babalábúlé, àwọn yẹn kàn ń wá nǹkan tó máa jẹ ni. Mo kàn ń já yín sí ni.
Láti ní mo yàn ọ́ o.
Ok.
Lọ́yìírí ẹ̀ wò, kò ní dáa fún ẹ. Kò ní ṣàǹkọ́rẹ́ jẹ. Èmi ní bàbá mi ń sọ lọ́jà yẹn. Ẹ ìwọ lè rí mi kí wọ́n dúró. Tó bá rí mi, wàá kiss canvas.
Ẹ dúró olórí. Ṣe rí ń jọ kínní àná? Ẹ gbọ́ nǹkan tó sọ. Irú èmi bí ṣe fìrìgbọ̀n tó yìí. Ẹ rí ìdúró mi rí. 7 feet ni. Ó ní tóun bá rọ́ọ̀lù mi, Ẹ̀yẹ má ba jà bẹ́ẹ̀, wọ́n ń bá Lizzy jà bẹ́ẹ̀ o. Yẹn máa ń farabalẹ̀ ni. Tẹ́lá ní à kò ní dá fún à lóbìnrin mi ń Ṣàngó, ẹ fi Ṣàngó lẹ̀. Yẹn máa ń farabalẹ̀ deal pẹ̀lú ẹ̀ ni. Ah, olórí, ah, style tẹ́yìn máa fi ń sọ̀rọ̀ ó yàtọ̀. Ò ń já yín sí ni o. Wàá farabalẹ̀, wàá nu, wàá gbọ́n chẹ́, wàá wá jókòó. Sórí àwọn kan tó wá wà, sórí àwọn yẹn náà wá tún wá ní obìnrin ni, wàá ní kò ń ṣobìnrin. Ẹ ọkùnrin ni Lizzy. Ọkùnrin ló máa ń fẹ́yàwó. Òun ló fọ́kọ. Tọkùnrin bá fẹ́yàwó, á wá gbé wá sílé ẹ̀. Òun ló fọ́kọ. Mo ní irọ́, kò ṣobìnrin. Ẹ má play game obìnrin ní fẹ́mi o. Ẹ má play. Èmi ń bá ọkùnrin ẹgbẹ́ mi jà, òun ní Lizzy Anjorin. Ẹ wá máa wá obìnrin ni, ẹ obìnrin ni, obìnrin ni á dẹ̀ máa ṣépè fún yín. Obìnrin ni á dẹ̀ máa no. Ọkùnrin ni Lizzy o. Tí n bá rí obìnrin, mo dá wọn mọ̀. Ẹ máa gbọ́.
Get out from my lane.
Ah.
And keep
Olórí kò ní get out. Ṣẹ́rí ẹ máa gbé fún dáadáa. Ah, olórí, ẹ̀jọ́ mi, ẹ̀jọ́ mi. Ah. Lizzy náà mọ̀ pé olórí ẹ̀jọ́ mi. Ẹ máa jókòó, ẹ máa gbé fún dáadáa.
Keep the motherfucking mouth shut.
Ah, olórí, mo ti wá.
For life on me. If not, wà láì tàláì, ìwọ gan mọ̀, ogun òrùn máa gbé ẹ̀mí.
Ọ olórí, olórí, ogun ọ̀run lórí fracas. Ẹ mọ̀ pé fracas ni Lizzy ta ti welcome sí fracas tipẹ́tipẹ́. Ẹ̀ á ní welcome me to fracas. Ẹni ogun ọ̀run nínú fracas mo ń gbọ́ yín.
Mi ò ṣe bàbá lábúlé o.
Ok.
Bàbá tó ju bàbá lábúlé lọ ni bàbá mi. Ọba tó ní kí n máa jó lọ òun. Òun dúró tì mí dígbà. Àtìlẹ́yìn kojú máa ti ní mo yàn Lọ́yìírí ẹ̀ wò, kò ní dáa fún ẹ.
ti ní ọ.
Kò ní ṣàǹkọ́rẹ́ jẹ. Èmi ní bàbá mi ń sọ lọ́jà yẹn. Ẹ ìwọ lè rí mi kí wọ́n dúró.
Ok.
Tó bá rí mi, wàá kiss canvas. Olòṣì olówó wèrè tí náà ń kú mọ́ lójú. Èmi tí mo lówó tó ẹ̀gbọ́n ládàgọ́ tó claim pé mi ò lówó tó ẹ.
Níjọ́ mi, olórí, olórí, níjọ́ mi, ẹni olówó tó fẹ́ kú sórí monetization, olówó tó fẹ́ kú sórí monetization, wàláì, ó fẹ́ kú sórí monetization yẹn o. Ah! Èmi ò rírú ẹ̀ rí. Olówó tó fẹ́ kú sórí ẹ́ billionaire. Lizzy, èmi ò understand irú billion tó ní o, but kó máa ní ah, fani kí ló fẹ́ jà láàrin? Ó gba monetization mi ni, ó gba monetization mi ni. Ah, billionaire, mo ò rírú ẹ̀rí láyé mi. Billionaire. Ẹ jẹ́ n tí wá sọ̀rọ̀ fún yín. Ṣe rí YouTube? YouTube tún ń sanwó ju Facebook lọ. Ẹ kàn máa wọ́n gà á. Kí lẹ́ni iṣẹ́ máa ń gba monetization mi nìyẹn? Million, ẹ̀yin náà ṣàgbọ́ millions, millions, ẹ rí millions, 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 millions. Àmì
Dáadáa. Iná òkú mọ́ mi lójú nù náà ní mo wà náà ṣọ́ọ̀ṣì èrè. Owó tó yẹ pé wà lọ sọ fún ọkọ lọ tọ generator ó lọ ṣì. Ó ti tán fún ẹ náà.
Kò tí ì tán, ṣì kú, ó sì ń gba monetization.
Ìwọ lè máa kiss canvas. Wọn láì kí má kárì. Tó bá rí mi lójú, wàá kiss canvas. Firigbọn ní ọmọ wálẹ̀ tán ni. Tí bá lẹ̀ ń kó ò ní gbérí mọ́. Ìwọ kò ní lè súnmọ́ mi, jìnnìjìnnì máa bá ẹ.
Olórí.
Tí bá dẹni tó bá sọ wípé please ignore that wèrè, àbí wèrè fẹ́ pa ẹ ni.
Mo sọ fún yín. Àná wọn kan wà, wọn máa ní ignore, ignore, ẹ ignore, ẹ ti jù yẹn lọ. Ẹ má ní ẹ jù yẹn lọ o. Bó bá ṣe ń gbé wá, ẹ tó bá fún yín ní ẹyọ kan, ẹ fún méjì sí mẹ́ta. Ẹ gbọ́ mi, ẹ ṣe rí program tẹ́ máa ń ṣe yẹn, ẹ máa ṣe lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ kàn ní ọ̀rọ̀ Lizzy kan la wá sọ lénìí, program wa la wá sọ lénìí. Ṣe rí ìjọ tẹ́ ẹ bá máa ṣe yẹn ní ọ̀rọ̀ Lizzy mo gbé wá lénìí, ó yàtọ̀ sí program ẹ ní papọ̀.
Mò ń fún yín clue ní o, expo leléyìí o. Bọ̀ tí ẹ bá ṣe bẹ́ẹ̀, a kàn máa fi yín panu lọ ní o. Mo ń gbọ́.
Tó bá ti wá bá ọmọ ẹ nílé, tó bá ti wá kó irinṣẹ́ wá bá wà tọkọ àtọmọ ẹ nílé láti wá bá yín jàjàkadì ogun, ó máa keep quiet ní òní lè sọ̀rọ̀. Èmi gúdúgúdú ni mímí òfìgbà kọ́kọ́ túra lẹ̀, àbí torí pé bàbá aláṣẹ lẹ́ máìdá transformer ní mi, tó bá wọnú mi wá gbiná dànù. Ó ń ṣí èrè wá bẹ̀rẹ̀ bí òṣì.
Ṣé rí àwọn kan wà lórí Facebook ń gbà mí, ẹ wo ìyá Mọ́ní Jerry àbí kí nìyẹn? Ṣé rí, ṣé èmi wá ní ìyá yẹn, ó dàbí ìyá yẹn, ẹ gbọ́ nǹkan tí ìyá yẹn wí. Ó ní mo dẹ̀ máa ń follow ẹ o pé báwo ni gbogbo ayé ṣe máa kọ ẹ̀yìn séèyàn báyìí? Ẹ mọ̀ pé kí gbogbo ayé tó lè kọ ẹ̀yìn séèyàn, ó ní bó ṣe jẹ́. Ayé òun kọ̀ déédéé kọ̀yìn séèyàn. Èèyàn wá gbé yín ṣépè bẹ́ẹ̀ yẹn, ó fi yín wé ìdọ̀tí, ó wá ní ẹ wá ní ẹ má bínú ọkọ mi wẹ̀, má bínú ọkọ mi. Òun náà wá jáde, màmá, mo ní ẹ má bínú, ẹ má bínú. Ẹ pé ẹ mọ̀ nǹkan tó ń pè lépè. Ṣé rí, ẹ understand? Òun ló fi yẹ pé àwọn boundary kan wà ẹ tó o bá ti ní òun ṣépè, òun ṣépè, boundary yẹn ó lè súnmọ́ mi mọ́ pé wá ń ṣe, mo ṣépè fún ẹ, òun ṣépè fún mi. Kí ló fà ó wá ṣépè tó tó yẹn? Mo wá mọ̀, ṣé ìyá ṣé ẹ fẹ́ gbowó oúnjẹ lọ́wọ́ ẹ̀ ni? Dandan ní ká ẹ sọ̀rọ̀ ni. Òun náà ní à màmá yẹn, ẹ má bínú, ẹ má bínú. Èpè tó ti mú ká ní wọ́n mú lọ lé àṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ó ti wọlé àṣẹ. Àwọn ẹni ẹ má bínú, inú ló bí òun. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lọmọ yín ṣe fún, kí lọmọ yín ṣe fún? Ó lóhun ẹ̀. Ẹ dúró, ló wá gbé yín ṣépè bẹ́ẹ̀ yẹn. Ẹ gbọ́ wọn tí mo wí. Ọmọ yín kàn lóhun pé báàgì China lọ ti ó tán, kò ṣépè fún ọ. Ìyá ẹ disgrace mi. Ọmọ òṣì Lizzy ká ní ẹ mọ ẹni tó bí ni, ẹ rí pé ẹni tó bí gan ìdọ̀tí ló bí. Òun ló ṣe ń ṣe wọ́nranwọ̀nran yẹn, ìdọ̀tí. Ọmọ tí ìdọ̀tí bá bí, ìdọ̀tí ló máa ń jọ. À ń gbọ́ yín.
Ẹ̀yin ọ̀gá yìí ka Yorùbá yìí. Ayé ṣe lọ sọ fún Lizzy pé kó fi àwọn tó ń láti jọjọ́ ìsílẹ̀.
Ṣé ti gbọ́? Ṣé mi mo ò tí gbọ́ débi yìí o. Mo ní àwọn nǹkan wà wá ní ẹ jù yẹn lọ, ẹ má dá wọn lóhùn o. Èmi mo ń já yín ni o. Ẹ wo, ṣe rí gbogbo inú fracas tó ń ṣe lè mo mọ gbogbo ẹ̀. Gbogbo ìta fracas mo mọ̀ ọ́. Ẹ má dá wọn yẹn lóhùn. Ṣe rí ẹyẹ àwọn ajá yín kankan. Ṣe rí nígbà láyé ìgbà tí fracas wà, ẹ ṣe rí party kan, party yẹn máa máa bú yín. Tí party yẹn bá ti wọ́n ń bú yín, àwọn kan wọ́n máa dìwọ́ lọ́wọ́ mú pé rárá, party èèpẹ̀ ni o. Tí party yẹn bá ń ṣépè fún yín, for example, àwọn kan máa ń mọ̀ pé èpè yẹn ò, party yẹn ò mí ní èpè yẹn, ẹ ó kàn ṣe. Báwo ni o ṣe ní mí ní èpè? Kí ló dé tó ṣe? Kéèyàn wọn máa ní party yẹn ò kàn kò mí ní èpè yẹn, ó kàn ṣe ni. Ọ̀rọ̀ kò mí ní èpè yẹn kọ́. Má ṣe èpè. Tó o bá ti ṣe èpè, another thing nìyẹn. Ẹ wá máa ní kò mí ní ẹ̀bẹ̀, ó kàn sọ bẹ́ẹ̀ ni. Olórí, ẹ má dá wọn yẹn lò, wọn ò mọ nǹkan tó ń sọ. À ń gbọ́.
Enjoy àbí? Ẹ enjoy ẹ.
Bàjẹ́ bàjẹ́.
Wọ́n máa máa bóyá lójú yẹn, máa máa enjoy ẹ.
Wọ́n enjoy ẹ̀, bẹ́ẹ̀ ni.
Bàtẹ́ máa ní fílẹ̀, you are mature, kò ní dá fún maturity.
Ẹ̀hẹ́n. Mò ń sọ fún yín.
Ayé yóò ní da.
Ẹ̀hẹ́n. Ṣe ti gbọ́ nǹkan tó lọ?
Wèrè yẹn mo ti dá.
Olórí ní ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, Nǹkan tó ń pè ní wá ní ọ̀tún àtòsì. Ẹ lọ bá Lizzy pé o ìwọ náà dalẹ̀. Ẹ ti mọ̀ pé ọmọ wèrè ni. So ọmọ wèrè tí a bá sọ pé kó dalẹ̀, tó bá ní òun ò dalẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa fún òun náà. Ẹ má lọ bá anybody mọ́, ẹ má lọ bá anybody mọ́. So olórí, èmi kàn wá ní ọ̀rọ̀ tó bá ti fún yín ní ẹyọ kan, ẹ̀yẹ dá lóhùn lẹ́ẹ̀mẹ́ta. Ẹ má bá ṣe ṣeré ṣeré o. Ọmọ òṣì yẹn, ọmọ òṣì ni. Tí bá ní ọmọ òṣì ni, ọmọ òṣì ni. Èyí tó tiẹ̀ bí mi nú jù, ṣẹ́rí monetization tó ní mo gbà tí mo gbà yẹn, ìyẹn ò bí mi nú. Ṣé mo èyí tó bí mi nú jù ẹ pé ó ń dún àwọn ọkùnrin mẹ́ta at the same time, á dẹ̀ wá máa claim holy. Ah, ìgbà kan wà, ọ̀rọ̀ tó máa ń sọ ní pé ẹ rí pé ah, ẹ rí pé ah, ó ní ní mo para mi mọ́ ni. Ó para ẹ̀ mọ́. Tí bá ń gbọ́rọ̀ yẹn, ó para ẹ̀ mọ́. Á ní ah, ẹ rí, èmi ò ń ṣèrànú, mo kàn dídì para mi mọ́, mo para mi mọ́. Gbà tó ń ṣe pé òun ṣe Lizzy, òun ṣe àwọn tó máa ń sọ pé "I'm single for Jesus." Á dẹ̀ máa fún yín lámbà yẹn pé mo para mi mọ́. Àní ìgbà kan náà, ọkùnrin mẹ́ta àtẹ̀gọ́. Fídíò kan náà tún wà, á ní à ìyá òun ó mọ Làtí, Làtí mọ òun. Ok, gbàtí ìyá ẹ mọ Làtí, lẹ́yìn ẹ Muniru wà ń bẹ̀, lẹ́yìn ẹ Desmond wà ń bẹ̀. Torí ọ̀rọ̀ yẹn ò yé mi. Àwọn kan dẹ̀ tún pè ní role model. Wọ́n ní ṣé òṣì tí ẹ̀yin náà fẹ́ máa ṣe nìyí? Ṣé role model òṣì tẹ́ ẹ rí tẹ́yin náà fi ń pè ní role model ni? Àbí kí ni wọ́n ń pè ní role model? So èmi kàn ní wá advice yín ẹ àtàláàfin. Ó ní láti bímọ, Aláàfin fẹ́ ṣèkómọ. Mo ò tún gbọ́ yẹn rí, mo ò gbọ́ yẹn rí láyé mi. Ṣé bí bàbá ọmọ ló máa ń ṣèkómọ? Èwo ní ká Aláàfin ṣèkómọ ọmọ tó ń ṣe tiẹ̀? Anyway, èmi kàn wá sọ tèmi ni o. Ẹ nǹkan tó ń pè ní threesome nìyẹn. No, honestly, nǹkan tí wọ́n ń pè ní threesome ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọkùnrin mẹ́ta àtẹ̀gó. Mo ò mọ bó ṣe ń ṣe o. Honestly, mo ò mọ bó ṣe ń ṣe. Anyway, èmi ń lọ, máa tó kúrò níbi iṣẹ́ ń sìn. Mo dẹ̀ fẹ́ tètè délé, ẹ jẹ́ máa lọ. A máa sọ yòókù ńjọ́ mi. Ó dàbọ̀. Olórí àṣírí, èmi ti já yín o. Bó dẹ̀ wù yín kẹ́ ẹ má jà, kẹ́ ẹ máa sọ pé nǹkan tó ń gbénu yín. Ṣé wèrè máa ń mọ nǹkan tó ń gbénu yàn ni? Kí ni wọ́n ń pè ní ẹgba wèrè, ogun wèrè, ẹgba ẹ̀ fún ní ẹgba ẹ̀. Gbogbo nǹkan tó ń gbénu yín yẹn, òun lè má mọ̀. Anyway, á tún pàdé o. Ó dàbọ̀.